Ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde o. Owó ẹ̀yìn ló gbòde o. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀, balógun ń gba tiẹ̀, ọlọ́pàá ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà.
Tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń
Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn Ìtàn Yorùbá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí wa kú ọrọ̀ ìlú, mo kí wa kú ibi tí àṣẹ̀dá dá wa sí, mo kí wa kú ọrọ̀ ilẹ̀ Yorùbá, mo kí wa fún àwa tá à ń jà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Kìí ṣe gbogbo èèyàn la rò pé ó nífẹ̀ẹ́ ìlú. Ó lè jẹ́ ọba, ó lè jẹ́ ìjòyè, ó lè jẹ́ olówó, ó lè jẹ́ ọlọ́rọ̀, ó lè jẹ́ mẹ̀kúnnù, ó lè jẹ́ aráàlú. Ẹni ibú ń bẹ́nu wọn, ẹni rí a sì máa bẹ́nu wọn. Kìí ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ ìlú, kìí sì ṣe gbogbo èèyàn ní ọ̀rọ̀ ìlú jẹ lógún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ tó ṣe pé mọ̀ wòye pé bí wọ́n ṣe ń ṣe, wọn ò nífẹ̀ẹ́ ìlú. Bọ́ bá lè bàjẹ́, kó bàjẹ́. Kódà bẹ́ẹ̀ lòmíì bá rówó, ó lè ta ìran rẹ̀, ó lè ta ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ lòmíì bá rówó. Ṣùgbọ́n àwọn kan ń bẹ ohun tí a ṣẹ̀dá gbé kalẹ̀ yìí pé fún ìlọsíwájú ìran ènìyàn, fún ìdàgbàsókè ìlú àti ẹ̀yà, á máa ríru wọn tí wọ́n sì máa tọ́ wa sọ́nà pé bẹ́lẹ̀ ṣe rí ni o, bẹ́lẹ̀ ṣe rí ní ibi tá a gbọ́dọ̀ gbà ní, ẹ jẹ́ ká jọ wò ó.
Ó ní fà fún oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò fi sọ́yà wọ́n ní ìwògbé lẹ́bọ̀ o. Ó ní fà fún oníwò máa tẹ̀.
Àwa tí a ti ń fi ọkàn bá wa bọ̀ láti bí oṣù tó lọ, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mu, ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fà mu, pàápàá lórí ikú Timothy Adégòkè tí wọ́n pa ní Hilton Hotel ní Ilé Ifẹ̀, tí wọ́n ṣekú pa ní Hilton Hotel ní Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu. Tí a bá gbàgbé, a rí pé ajá mọ̀ yìí pé a lè go live lórí péèjì Ìtàn Yorùbá, wọ́n ní odidi oṣù kan gbáko. Lẹ́yìn ìgbà yẹn, nígbà wọ́n kọ́ gbìyànjú láti hack àkáǹtì Ìtàn Yorùbá, Ọlọ́run ò fún wọn ṣe. Mo rò pé nígbà wọ́n hack ti Alhaji Oríyọmí Hamzat, oriyomihamzat.com lórí Facebook page wọn, wọ́n sì delete fídíò àkọ́kọ́, ọ̀rọ̀ tí Gbadé ẹ̀gbọ́n Timothy Adégòkè tó kọ́kọ́ sọ.
Àmọ́ wọ́n wá gbìyànjú ẹ̀ kí wọ́n dánwò lórí ti péèjì Ìtàn Yorùbá, wọn ò rí ṣe. Ní aago 3 kọjá ìṣẹ́jú 8, mo rò pé òrùjọ Àlàmísì mọ́jú Jímọ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n lọ kọlu ti ààrẹ Lájí Abbas gangan, timeline tó ṣe pé a ti open ẹ̀ láti ọdún 2007 láti open ẹ̀. Mo rò pé ọdún 14 sẹ́yìn rèé tá a ti open, ó ti lé lọ́dún 14 tá a ti open timeline yẹn. Ebi pé Facebook tiẹ̀ ti pa ni, a sọ̀rọ̀ òṣèlú ń bẹ̀, àìbúyàn ń bẹ̀, àṣùgbọ́n wọ́n mọ̀ yí pé admin ló ọ jẹ́ fún péèjì Ìtàn Yorùbá, pé tá a bá lè rí Ìtàn Yorùbá lò, admin lè ṣe program láti ibẹ̀. Ìdí nìyí tí wọ́n fi ti tí wọ́n fi wọ́n ti parí ẹyẹn, wọ́n deactivate ẹ̀ pé àlè rí lò. Lẹ́yìn yẹn, a tó sí timeline míì tí a pè ní Ààrẹ Òpìtàn. À ń lò ó láti lè máa ṣe program, àmọ́ ńgbò tó yá, wọ́n tó gbégi lé kó tó di pé àwa ń lo ìmíì eléyìí tá a ti ní tipẹ́ làwa ń lò títí tí oṣù kan tí wọ́n fún wa tá a fi lè máa ṣe program lórí Ìtàn Yorùbá tààràtààrà tí ó fi pé. Àǹfààní kan tí ẹ lè ṣe wá náà ni pé ẹ máa bá wa share program yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ rí i pé mi sọ torí wípé tẹ́ ẹ bá wo orí péjì Ìtàn Yorùbá, àwọn èèyàn tó like 114,000 kọ́ ni, àwọn tó ń follow péjì wọn lé ní 200,000, bóyá 243,000. Èlèmí pé àwọn èèyàn tó bó ṣe pé iye èèyàn tó bá ti rí, àwọn tí wọn bá tó rí náà wọ́n máa tún wò, torí pé iṣẹ́ tá a ṣe orí Facebook náà láti ṣe tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi fún wa lóyè. Orí Facebook náà láti ń ṣètò tó ṣe yí pé wọ́n fi fún wa ní àmì ẹ̀yẹ tó ga ní àgbáyé. Kì í ṣe òdú ni wá, a kì í ṣe àìmọ̀ olóko. Ẹ̀rí tẹ́ bá máa ń wo ètò mi, mi sábà sọ pé má bá wa share, ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan tó kan gbogbo ìlú, kò sí láì fi ń bẹ̀. Ẹ̀rí pé nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo sọ fún wa, tá bá lọ wo fídíò àkọ́kọ́ tá a kọ́kọ́ gbé ta, Alhaji wa Oríyọmí Hamzat, àwọn gan wọ́n kọ́ pariwo pé gbogbo ẹnikẹ́ni, wọ́n sì bẹ̀ gbogbo àwọn èèyàn tó dúró déédéé pé ẹ bá wa share, kódà ẹ download, ẹ upload ẹ sórí péjì, pé àwọn ò mind, pé kí o kásà lè rí ìdájọ́ òdodo gbà. Ẹ sì rí pé ariwo tá a pa ń gbà náà, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ blogger àtàwọn ṣètòṣètò, wọn ò kọ́kọ́ kọbi ara sí i. Àmọ́ ńgbà wọ́n rí i pé bí Alhaji ṣe ń pariwo táàrí òpìtàn ò dúró, ọ̀pọ̀lọpọ̀ kọbi ara sí i. A rí i pé lẹ́yìn ìgbà náà, ẹlòmíín náà wá tó ṣe ètò tó ṣe ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní sọ tó yàtọ̀ sí tí gbogbo wa ń sọ. Mo rò pé ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè sákèésí, àtẹ̀ntí ó bu, àtẹ̀ntí ó kì í lọ, àtẹ̀ntí ó ṣe pé ẹgbọ́pò náà sọ nǹkan kan mọ́ pé èèyàn mẹ́fà jáde nínú ilé ẹnìkan wá ní ẹ wo òmùgọ̀ mẹ́fà, ṣé wọn ò fura sí pé òun gangan ni òmùgọ̀? Ṣé wọn ò fura sí pé òun gangan ni òmùgọ̀? Ṣé owó ni Alhaji Oríyọmí Hamzat ń wá ní orí yìí pé nígbà wọn bá ba ti Ràmọ́nì Adédoyin jẹ́ ìní ọ̀wà tó lówó? Iṣẹ́ téèyàn ṣe téèyàn fi nílé iṣẹ́ rédíò aládàáni Àgídìgbò rédíò, mo rò yí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, iṣẹ́ tí mo sì máa ń pẹ̀ ni mo máa ń tó tèkè èèyàn kéèyàn tó lè ní rédíò ní Nàìjíríà. Ọ gbajúmọ̀, ọ mọ̀ọ́yàn, ó sì lówó, ó sì láwọn alátìlẹyìn. So gbogbo yún pilẹ̀ tí ń bẹ fún Alhaji Oríyọmí Hamzat. So kì í ṣe pé bóyá àgbẹ̀ à torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So a wà ní pẹ̀lú ẹni tó ṣe pé mùsùlùmí òdodo ni, mùsùlùmí tààràtààrà ni, tí èsè pé mùsùlùmí ọlọ́bẹ̀ yọ̀, tààràtààrà ni, tó sì gbàgbọ́ yes Islam, tó sì mọ ìjìyà tí ń bẹ fún yẹn tó bá ṣe àbùsí. So a wà nírú èèyàn kò mọ tí ń ṣe àbọ̀rọ̀ kan ló fẹ́ kó jọ ń bẹ̀, tẹ̀bí pé ìgbà táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan fi bẹ̀rẹ̀ sí ní gbé ìgbèkúgbè ọdún sì máa ń sọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pé ó dàbí ọ̀rọ̀ olè àtòní ẹ tí ń lọ gbọ́ wáàsí tí wọ́n jọ pàdé lóru. Ẹ láyé john, òru làwọn bàbá máa ń lọ wáàsí tí wọ́n máa gbé gas lamp kiri. Ọmọ àlìjẹ́nà ẹ jáde wá o, ọmọ àlìjẹ́nà ẹ jáde wá. Olè wá pàdé ẹ tí ń lọ wáàsí, olè ọmọ wò pé ìkejì òun náà ní ọwọ́ ọdẹ o, ní ọmọ fẹ̀mí rò òun wáàsí náà, ó sì mọ̀ pé ìkejì mi náà ní ọlọ́mọdún ńlá dáa rẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, bí ẹlòmíín bá ṣe rí ní òrùn pẹ́lòmíín náà ń rí. Níbo sọ pé mi ò láburú sí yàn, ilé mi èèyàn yàtọ̀ láàrin òru àtọ̀sán. Ìyẹn wo pé ẹnìkan fi nǹkan nu bàtà fún mi, ẹnìkan ṣe kinní kan fún mi, mo free ara mi, torí pé nígbà yẹn ṣàbùrú sí yẹn lérò pé wọ́n ṣàbùrú sí mi. Bẹ́ẹ̀ yẹn sì lóun ó ṣe Ọlọ́run bẹ. Èèyàn méjì Kìí jàre lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn méjì ń sì jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, ẹnìkan jàre, ẹnìkan jẹ̀bi náà ni. Ìyún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n tó bá wá mọ èèyàn délé, tẹ́ bá mọ báwọn bàbá èèyàn ṣe rí, tẹ́ bá mọ bí èèyàn ṣe rí ibi tí wọ́n ti tọ́ yàn, ìmọ̀ tí èmi lójú náà, àwọn bàbá yín èé ṣe báwọn. Orúkọ ibi tí wọ́n ti bí mi, orúkọ ilé wa jẹ mí lógún, torí pé orúkọ yìí, àwọn bàbá wa ti ń lo orúkọ yìí bọ̀ láti àìmọye ọdún tí ò sì bàjẹ́. Sórí tèmi ló kọ ó sì wá bàjẹ́, Ọlọ́run níjọ́ bàjẹ́ lórí mi, kò sì ní bàjẹ́ lórí ọmọ mi. Bí wọ́n bá sì ṣe ń lé òǹkálukú náà ni ó ṣe máa ṣe. Ìdí nu tí bá ń ṣètò ẹ lè rí mi kí n máa bá wọn búyàn, kí n máa bá wọn ṣépè. Ìtàn àti iṣẹ́ ìwádìí ni, tí kì bá ṣe pé ọ̀rọ̀ tó kan gbogbo wa, torí pé ètò ààbò gbogbo wa lọ́kàn. Àwa náà tá à ń lọ fún iṣẹ́ ìwádìí, á gba òtẹ́ẹ̀lì, á sùn. Bàbá lọ ìlú kan, á sùn òtẹ́ẹ̀lì. Sáàmọ́rú aṣọ tí wọ́n ti tẹ́lẹ̀ ńbẹ̀, sáàmọ́rú tí wọ́n fi pilẹ̀ ẹbẹ̀, sáàmọ́ bí bàbá tiẹ̀ la súnmọ́ lọ́hùn pé ọmọ àfáà ni wá, gbogbo nǹkan òwú kan ṣe, àmọ́ àdúrà tá a lè ṣe sínú ilé. Ṣé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti wọnú ilé báyìí, ó ti lulẹ̀ nu gbàá, ó ti sùn nu. Torí ẹ̀ la ṣe ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ wálé fún ọdún báyìí, wọn ò lè wálé. Ẹ mọye ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọmọ Nàìjíríà tí máa ń wá sí Nàìjíríà ní ọdọọdún lásìkò ọdún báyìí, ṣé wọ́n lè wálé? Torí wípé inú ìlà ìlò làwa tá a wà nílé gan wà. Ọ̀pọ̀lọpọ̀ òbí ní pọnmọ́ ẹ̀ pé ẹ ló mọ̀ wálé o, nítorí bá sáfẹ́ fún wa fi ṣọwọ́ ni, mọ̀ wálé lásìkò yìí. Ẹ̀rọ ọmọ bàwọn èèyàn pé táwọn bá ní káwọn wà nílé, àwọn láwọn wá sinmi ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní já wọn gbádùn. Ẹlòmíì ò lọ gba òtẹ́ẹ̀lì síbẹ̀ náà ńkọ́. Àmọ́ o, èyí ò náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ́stéètì tó wà standard ti ń bẹ, tó yẹ pé wọ́n sì láwọn òṣìṣẹ́ aláàbò. Ẹ̀já wa náà ra lẹ̀ bẹ́ẹ̀ ká kọ́ ẹ́stéètì ni, èèyàn ò lè kú fìrí wọ́bẹ̀. Ẹ́stéètì mìíràn tó ṣe pé ìloro géètì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́wọ̀n lẹ́ẹ̀kàkẹ́ tó wọnú ilé. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti ọ̀rọ̀ wá bẹ̀rẹ̀, tí Alhaji wa Oríyọmí Hamzat wá bẹ̀rẹ̀ sí ní pariwo, táwa náà sì gbà, adúpẹ́ ló pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri àgbáyé náà wọ́n gbà. Ẹ sì rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì fi ojú ìtàn Yorùbá rí lórí ẹ̀. Lájọ tá a ti ń lo péèjì ìtàn Yorùbá, kò ṣẹlẹ̀ rí kí wọ́n sọ wípé a ní lè go live fún odidi oṣù kan gbáko. Èyí tí wọ́n lè ṣe tẹ́lẹ̀ ni wípé tí n bá látòrí timeline mi, tí n bá fẹ́ share sínú group, wọ́n lè ní ara o, a ní lè share sínú group fún ọjọ́ 7. Wípé ìta máa ń share ti ń pọ̀ jù. Àmọ́ nígbà tá a bá wọn fà á pé ìtàn là ń sọ báyìí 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 ni, wọn ò ṣèyún mọ́ pé iye tó bá wù wá ni la lè fi ṣọwọ́ sí. Gbọ̀ngbọ̀n wá di bí ẹ̀rí pé àwọn tó bá ń ṣiṣẹ́ ẹbú, wọ́n máa ń láwọn èèyàn tí ń ṣiṣẹ́ fún wọn, wọ́n máa ń láwọn èèyàn tí ń ṣiṣẹ́ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ message míì náà la máa ń rí lórí WhatsApp. Wọ́n kàn lè gbé, ẹ̀foríjì mi, wọ́n kàn lè gbé àwọn message wáyé pé ẹyin àwọn fẹ́ kí ẹ bá fẹ́ káwọn èèyàn máa comment lórí péjì yín, ẹ bá fẹ́ káwọn èèyàn like ẹ̀, oríṣiríṣi nọ́mbà wọ́n lọ activate nọ́mbà bíi ti Amẹ́ríkà, Russia àti Europe oríṣiríṣi. Máa sì wò wọ́n báyìí títí tí máa rẹ́rìn-ín pé ìwọ. Ṣùgbọ́n gbogbo tí àwa ń ṣe, à ń ṣe nítorí ilẹ̀ Yorùbá, a sì ń ṣe wá fún mi lómi, a sì ń ṣe nítorí ìdàgbàsókè àwùjọ wa ni. Ní wọ́n fi ń gbógun tì wá, ní wọ́n fi ń gbógun tì wá.
Ẹ̀wọ́ kedere. Kákọ́wé wòra rẹ̀ kó ṣèlú wòra rẹ̀.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, a rí i pé ó bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ó di pé àwọn ẹbí gbà yí pé ànílé iṣẹ́ Hilton Hotel ní Ilé Ifẹ̀, ilé ìtura Hilton Hotel tí Rahman Adégòkè, ẹ̀sùn oróyè Ilé Ifẹ̀, mọ́yẹ̀ Ilé Ifẹ̀ àná tí tó ní àwọn fura pé ibẹ̀ ló sùn sí, tí wọ́n sì mú ọmọbìnrin tó ṣe yí pé oní ń gba àwọn èèyàn wọlé, tí wọ́n ní ń gba ₦200,000 ní oṣù torí iṣẹ́ ibi owó mọ́numọ́ tí wọ́n ń fún un. Nígbà tí ọ̀rọ̀ rí báyìí, tí ó di pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun dá sí i, tí wọ́n sì ní kí wọ́n lọ arrest Rahman Adédoyin Adégòkè tó nílé ìtura náà. Ẹnì pa à ń tẹnu mọ́ yìí pé kí ni commissioner of police ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ tí wọ́n fi pàṣẹ pé kí wọ́n lọ mú èèyàn ńlá tó gbayì, tó mọ̀ èèyàn, tó mọ igbákejì ààrẹ, tó mọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó mọ àwọn èèyàn káàkiri, tí wọ́n fi ní kí wọ́n lọ mú un? Pé commissioner of police mọ nǹkan tí àwa èmi àti yín ò mọ̀. Commissioner of police mọ nǹkan tá a mọ̀. Nígbà ọ̀ya ẹ rí i pé, ṣùgbọ́n ẹ rí i pé ńgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, mo sọ, mo ní mo mọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá Zone 11. Mo mọ ìṣọwọ́ ṣiṣẹ́ wọn pé wọ́n dáńtọ́, wọ́n sì lè ṣiṣẹ́ dójú àmì, tó ṣe pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí ni pé gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹni tí wọ́n lọ Àbújá, wọ́n lọ Port Harcourt, tí wọ́n dẹ̀ mú èèyàn wá, ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí gan ó yà lẹ́nu yìí pé kò mọ̀ pé wọ́n lè lọ mú ẹni táwọn jọ ń ṣiṣẹ́ ní Port Harcourt, tó pé mo ti rí ìṣọwọ́ ṣiṣẹ́ wọn. Mo sì mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ nínú ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ń bẹ̀, mo mọ̀ pé wọ́n dáńtọ́, ṣùgbọ́n wọ́n sì ń fi òótọ́ ọnú ṣiṣẹ́. Ṣùgbọ́n mo wá ń sọ ńgbà náà pé tí agbára òkè tí ò bá pàṣẹ fún agbára àṣàlẹ̀ tó dáa nǹkan, tó bá ti lọ pàṣẹ fún agbára àṣàlẹ̀ tó dáa, yóò ba agbára àṣàlẹ̀ tó dáa jẹ́. Mo wí ńgbà náà. Àmọ́ ńgbà tó yá la wuyewuye oríṣiríṣi ìní Ramani Adédoyin Adégòkè ló bá ṣe ọ́díò jáde. Wọ́n ní láti inú túbú ọlọ́pàá, sẹ́ẹ̀lì ọlọ́pàá tó wà ní ló ti ṣe. Àmọ́ àṣẹ̀wá àṣẹ̀bà, àwọn èèyàn fura pé ń lọ ilé ìtura kan ní sùn, ń lọ sùn ilé rẹ̀ ní ibẹ̀ ló ti ráyè ṣe ọ́díò, débi pé ọ̀rọ̀ yìí gbogbo àwọn èèyàn wá fárígá káàkiri àgbáyé, débi wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, òun gan ó ní interest nínú ẹjọ́ àtàwọn èèkàn káàkiri àgbáyé àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ káàkiri, àwọn àjà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Nígbà táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pè wá, inú mi dùn. Àwọn èèyàn tó kú ti mọ ìtàn Yorùbá tẹ́lẹ̀, wọ́n mọ̀ yí pé international recognition ló ń bẹ fún ààrẹ òpìtàn. Wọ́n máa àwọn èèyàn tó ṣe pé káàkiri àgbáyé, kò sí, mo fẹ́ sọ pé kò sí country kan lágbàáyé tá a láwọn èèyàn sí, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pè wá, tí wọ́n sì ń dìde lọ́tún lósì, lọ́tún lósì, gbogbo Amẹ́ríkà dé Canada ní, dé Brazil ní, US ní, gbogbo Europe lápapọ̀ ní, táwọn yẹn bẹ̀rẹ̀ sí ní pè pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, torí wípé ta lọ́mọ ẹni tí ó kàn, àti pé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló ti bá bẹ́ẹ̀ lọ tí wọn ò sì mọ̀. Àbí nígbà tá a bá ní nígbà wa fẹ́ rìnrìn àjò, sáwà máa lọ sí hospital, hospital láwa lọ máa sùn ní pé ẹ dákun, ẹ fún wa ní bẹ́ẹ̀dì, kí ló mú yín? Nǹkan kan ọmọ mú mi, iye tí ń bá sọ fún bẹ́ẹ̀dì di ọ̀la ni ilé ìtura ọmọ sí lọ sùn mọ́ ẹ̀ pọ̀rọ̀ burúkú tó ń ti ẹ̀rín nù. Nígbà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn wá dìde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde l'Amẹ́ríkà náà. Nínú ẹni tó tiẹ̀ pè wá ń gbà náà ni bàbá dáadáa Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, tí wọ́n pè wá pé àwọn ó kàn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari o, wípé bàbá mọ àwọn dáadáa, wípé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Wọ́n sì gbé ìgbésẹ̀ lé lórí. Mo rò pé láàrin ọjọ́ kejì ẹ̀ náà ni wọ́n pè láti Àbújá pé kí wọ́n máa gbé kínní bọ̀ ní Àbújá. Ẹ rí i pé ìtìjú ńlá ló jẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé iṣẹ́ wọn ni, iṣẹ́ wọn ni. Àmọ́ ọ̀rọ̀ ti di pé ó di fàmí ń fà lọ́wọ́ ẹni tó lẹ́pọ̀n lọ́jà sí. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ìdá Àbújá, ẹ̀rù kọ́kọ́ ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé nígbà tí lọ Àbújá tẹ́sì ní Ramoni Adédoyin, ọmọ igbákejì ààrẹ orílẹ̀-èdè, òun àtòsíbàjò ọ̀rẹ́jọ ni wọ́n, òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀rẹ́jọ ni wọ́n, ọmọ àwọn èèyàn ńláńláńlá. A sì sọ fáwọn ẹ̀pẹ́ fọkànbalẹ̀, já máa wò ó bí a bá bá òfin wa ní ìrókò tó sì pé tá a bá rọlù kàkàkà ní òdù, bàbá sì bá ní ìtì ọ̀gẹ̀dẹ̀ pé tá a bá ti mú òkú àdágán tá a bá fi bẹ́ẹ̀ yóò wò ni. Ṣùgbọ́n àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, olúùlú iléeṣẹ́ ọlọ́pàá wa àti ọ̀gá ọ̀gbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí pé wọ́n ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, wọ́n sì wà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tòótọ́. A sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ààrẹ náà fún wọn yìí pé wọ́n fi iléeṣẹ́ ọlọ́pàá sílẹ̀, wọ́n sì fún láti ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n ní gbogbo àti eléyìí lọ láì rí pé ńgbà tí Rahman Adégòkè Adédoyin wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kò sí ọ̀rọ̀ pé a fẹ́ lọ sílé ẹjọ́, wọ́n fẹ́ lọ gbàtọ́jú, Wọ́n fẹ́ lọ sígbà kan, àmọ́ ńgbà wọ́n dé Àbújá tí wọ́n rí i pé ó ti di egúngún bíi careful na express we dey go, ó wá di pé wọ́n ń gbalé ẹjọ́ lọ. Ara oníbàárà àwọ̀ ọ̀yá o, agbẹjọ́rò wọn nu, ara oníbàárà àwọ̀ ọ̀yá o, onítọ̀ àtọ̀gbẹ ìyàntọ́ ṣúgà, ó sì ní àìsàn ẹ̀jẹ̀ ríru. Iléeṣẹ́ ọlọ́pàá ní sẹ́yìn náà wà ní àwọn alẹ́ láwọn ilé ìwòsàn tó dáa fáwọn náà ti ń gbà tọ́jú ń bí yìí. Irọ́ o, ẹ fún láyè kó lọ gba ìtọ́jú nílé ìwòsàn tó bá wù. Ilé ẹjọ́ kọ́kọ́ takò yí pé kó sì wà látìmọ́lé àwọn ọlọ́pàá, àmọ́ gbà wọ́n tún gba ilé ẹjọ́ lọ padà ìyẹn ní ọjọ́ 9 oṣù kejìlá ọdún 2021, ilé ẹjọ́ sọ pé ó dáa o, ó dáa, ẹ jẹ́ ká ẹ fún láyè kó lọ máa gba ìtọ́jú, àmọ́ kó sì wà lákàtẹ̀yìn ọlọ́pàá. Àsọ pé kó máa lọ ilé o, àsọ pé torí pé ẹjọ́ apààyàn la fi kàn yìí o. Ṣùgbọ́n ẹ̀rí pé ńgbà tí ọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀ tí mo post ẹ̀ yìí pé wọ́n ti fún Rahman Adégòkè láàyè láti lọ gba ìtọ́jú, ṣùgbọ́n mo wá kọ́ bẹ̀ yìí pé tẹ́ bá lọ wò yìí pé a wà wò pẹ̀lú bí èsì autopsy ti lu jáde, ṣé àwọn iléeṣẹ́ ọlọ́pàá ò fi ilẹ̀ bí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹ̀rí táwọn yẹn bá ti pè mí, táwọn yẹn bá sọ̀rọ̀, máa ẹja dín sùúrù, àìsíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. N tí ọ̀gá wa Alhaji Yomi Hamzat bá sọ ńlá wa ń tẹ̀lé gẹ́gẹ́ bí ìlànà ṣẹ́ wa. Ọmọ àáfàá ni mí, bàbá tó bí mi ń máa ń sọ pé ẹni Ọlọ́run kan yìí pé ọmọ ẹnìkan lọ àáfàá lọmọ kí òun yóò gbà fún gbogbo èèyàn tó bá ń wájú wàláwù kánà kó ṣe pé òun ni wàlíyì, tó ṣe pé ọ̀tọ̀ làáfàá, ọ̀tọ̀ ni wàlíyì o. Èèyàn lè jẹ́ àáfàá kó má jẹ́ wàlíyì o, èèyàn sì lè má jẹ́ àáfàá kó jẹ́ wàlíyì. Ọlọ́run ló mọ ẹni tiẹ̀ pé àwọn ẹni Ọlọ́run máa ń gbà fún gbogbo èèyàn ni. Àdìpọ̀ bá ti ń gbẹ́tò ní tí ọ̀gá wa ní tí wọ́n bá sọ iná ni wọ́n sì ń jábọ̀ ẹ̀rí gbogbo ẹ̀ náà là ń post bá ṣe ń gbé sórí Facebook page Ìtàn Yorùbá, là ń gbé sórí YouTube Ìtàn Yorùbá, láti lè má jẹ́ kí etí àwọn èèyàn ó di. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ báwa tá wà Nàìjíríà ṣe ń wo Facebook tó, àwọn tó wà ní Amẹ́ríkà wọ́n ń wo YouTube ju Facebook lọ, àtọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní Europe wọ́n ń wo YouTube ju Facebook lọ. Ẹlòmíì ò sí lórí Facebook tó pórí YouTube lọ́wọ́ àwọn tí ẹ̀ pọ̀ dáadáa mọ́ láwọn fans tó gbọ́n wà l'Amẹ́ríkà tí wọ́n ti ẹ̀ ọmọ ẹlòmíì lòun ò ní Facebook, orí YouTube ni. Torí kí ló sì fà ní pé gbogbo nǹkan àtọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí orí YouTube ló wà. Kódà bọ́ tẹ̀ sórí YouTube lásán lédè Gẹ̀ẹ́sì pé bí ẹ ṣe ń ṣe ọṣẹ, YouTube ó gbé wá tó ó bọ́sọ̀ gọ́rùn-ún rú ẹ̀ lọ́ fẹ́ wò. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́tò, YouTube ó gbé wá. Kò sí nǹkan tí yóò sí lórí YouTube. Ìdínú nígbà wá rí bẹ́ẹ̀, mo rò pé Alhaji wa Yomi Hamzat wọ́n jáde bóyá ní àyájá ìjẹrin, wọ́n sọ fún wa yìí pé lórí ọ̀rọ̀ Timothy o, wọ́n pa Timothy ní. Gbogbo wa táwa tá a jẹ́ àtà ẹlòmíì tó ṣe pé gbára ta, àtàwa tó ṣe pé a jẹ́ oníwádìí ìjìnlẹ̀ tá a sì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, a mọ̀ wípé wọ́n pa Timothy ni, torí pé eégún àti ró, èèyàn àti ró wọlé, eégún àti ró jáde. Àkọ́kọ́ bó wọn ṣe ń pààyàn, èèyàn wá gba ilé ìtura, ilé ìtura téèyàn wá gbà, ẹni wípé kò gba ilé ìtura sọ́dọ̀ yín, ẹ yọ ẹja orúkọ rẹ̀ kúrò nínú ìwé títí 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 táwọn ọlọ́pàá fi bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n fi mú ọmọbìnrin tí wọ́n kó tó ní wọ́n sùn jẹ́jẹ́. Ẹ wá mú aṣọ ilé ìtura, ẹ sì lọ sín. Bó wọ́n ti ṣe ń pààyàn o, bó wọ́n ṣe ń pààyàn. Gbogbo nǹkan tá a wá gbọ́ ńgbà tí ọ̀rọ̀ ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láìsẹ̀ wá ń gbọ́ pé àwọn ọlọ́pàá mọ̀ rẹ̀ ẹni wọ́n lọ sọ fún àwọn káńsù Ifẹ̀ ẹni wọ́n lọ sín. Ẹ jọ ṣòfò gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbàbọ̀dè àti ẹ̀yin mọ̀rẹ́ local government àti ẹ̀yin ọlọ́pàá tí wọ́n sọ̀rọ̀ fún tẹ́ ẹ̀ jáde sọ̀rọ̀. Nígbà wọ́n bá kó gbogbo yín wá sí Àbújá, ẹ máa sọ iye owó tó kálukú yín bá gbà, owó ẹ̀jẹ̀ tó ṣe pé tìrantìran yín náà lẹ́ẹ̀jọ ṣòfò tẹ́ bá nárú owó bẹ́ẹ̀. Nígbà ọ̀rọ̀ rí báyìí, ìwádìí ó bẹ̀rẹ̀ sí ń lọ. Aláàjì wa wá jábọ̀ yìí pé àwa ti gbà yìí pé èèyàn kú, kìí ṣe ẹ̀ṣẹ̀ ní kéèyàn ó kú sílé ilé ìtura, torí pé Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbé lè pin, èèyàn mọ bí ẹ̀mí gbé lè pin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀mí lè bọ́ lára mi bí mo ṣe wà yìí, ibikíbi lẹ̀mí lè bọ́ sí. Èèyàn ti láì ṣe pé ọkọ̀ òfurufú já, èèyàn ti kú sínú bàálù rí. Tẹ́ ẹ bá Google rẹ̀, yóò gbé wá. Láì ṣe pé tírèènì lásídẹ́ǹtì, èèyàn ti kú sínú tírèènì rí, èèyàn ti kú sínú ṣíìpù rí, èèyàn ti kú sínú mọ́tò rí. Èmi ti rí rí ní géètì lọ́dọ̀ wa.
Ọlọ́pàá dá ọkọ̀ dúró nígbà ó sì gbórílé sí ẹ̀rìn báyìí. Nígbà tí wọ́n sọ pé kí wọ́n máa lọ, ọkọ̀ rẹ̀ ọlọ́gbà wọn ò débẹ̀, ó ti kú síbẹ̀. Tọ́lọ́pàá wọn ò bá dá dúró, bóyá accident ni ọ̀bá ní tí wọn ò bá rò pé accident ló pa, tí wọn ò ní mọ̀ pé mi ti bọ́ lára rẹ̀ gan ṣáájú kí mọ́tò kó tó l'accident. Nígbà ọ̀rọ̀ rí báyìí pé èèyàn lè kú bíkíbi, ìlànà ẹsẹ̀ ń bẹ, ilé ìtura tọ́jà, ilé ìtura ńlá tọ́jà ẹni tó gbajúmọ̀, téèyàn bá kú bẹ́ẹ̀ yóò lọ sọ fọlọ́pàá. Pátápẹ́rẹ́ gba láti mọ àwọn ọlọ́pàá, pátápẹ́rẹ́ káwọn ọlọ́pàá sọ yí pé kìnnì kankan kan wọ́n ṣẹ́tù wọn, ọlọ́pàá ó sì ṣiṣẹ́ ìwádìí bí wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí tó burú ń bẹ̀. Ẹ sì lè lọ sin òkú olókùú, olókùú nsìnkú, èwo lábídógún kéèpẹ̀ ti yín? Ntóbi wàá nínú pé olókùú nsìnkú, abídógún kéèpẹ̀ pé bó wọn ti ṣe ń pààyàn o. Àmọ́ nígbà tó di pé ọ̀rọ̀ yìí pé a ṣe autopsy fún Timothy Adégòkè tí wọ́n pa, sẹ́mọ̀ pé ọ̀rọ̀ yìí kan fásitì Ilé Ifẹ̀, torí pé akẹ́kọ̀ọ́ wọn níbẹ̀ ló ti ń ṣe master. Ọ̀rọ̀ yìí kan ẹbí Timothy Adégòkè, ó sì kan Rahman Adédoyin Adégòkè, mọ́yẹ̀ Ilé Ifẹ̀ àná, Sòróyè, Chief Sòróyè of Ife land, ó sì kan iléeṣẹ́ ọlọ́pàá. Èyí tó jù ni pé ọkàn àwa akọ̀ròyìn léyìí tó ṣe pọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ akọ̀ròyìn náà ni wọ́n péjú, àmọ́ tí àwa sì gbà yí pé Alhaji Oríyọmí Hamzat ní léwájú fún wa. Ó ṣeé ṣe tí ìjọba bá fààyè gbarú ẹ̀, iléeṣẹ́ akọ̀ròyìn náà lẹ́tọ̀ọ́ yí pé tó ọ̀dà ọ̀rọ̀ yìí kàn wá o, ọ̀yà àwa náà fẹ́ fi onímọ̀ ìṣègùn tiwa náà lé àwọn ayẹ ẹ̀yà ara wò. Ṣùgbọ́n mo rò pọ́nà mẹ́ta ló gbà wá nígbà wọn ó dẹ̀ ṣe tí wọ́n parí rẹ̀, gẹ́gẹ́ bí táwọn èèyàn sọ fún wa ní pé ó pẹ́ jù, autopsy result láàrin 72 hours, ọjọ́ 3 péré ó yẹ kó ti jáde. Nígbà wọ́n dẹ̀ ṣe tán, wọ́n parí ẹ̀, wọ́n fún àwọn ọlọ́pàá ní ẹ̀dà. Àbábẹ̀sí ní gbọ́ròyìn ẹlẹ́jẹ̀, wọn ò pa Timothy o, ó kú wọ́ọ́rọ́wọ́ ni o, ó ṣe kinní kan ni. Èèyàn máa ń kú wọ́ọ́rọ́wọ́ náà ni wọ́n sì máa ń gbé jáde lóru lọ sin wọ́ọ́rọ́wọ́. Ṣé wọ́n ti gbàgbé gbogbo àbájáde àti ìwádìí àwọn ọlọ́pàá tọ́lọ́pàá sọ pé wọ́n já ilẹ̀kùn wọlé? Ṣé wọ́n ti gbàgbé àbájáde ìwádìí tí ọlọ́pàá sọ pé ibùsùn tí wọ́n ẹ̀sẹ̀ gbé sí yàrá ibi tí Ramani sùn, room 103 kọ́ ni, wípé àwọn ṣé 103 àbí 105, wípé wọn ò rí ibùsùn, wọn ti pààrọ̀ ibùsùn. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní la gbọ́ pé ọmọbìnrin kan ń bẹ, Esther lórúkọ rẹ̀, wọ́n lòun lọ́ lọ dáná sun ibùsùn tí ẹ̀jẹ̀ mú bámúbámú tí wọ́n pa Timothy Adégòkè sí, pé òun lọ́ lọ dáná sun. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí àbájáde èsì, àwọn bẹ̀rẹ̀ ẹsẹ̀ ẹ̀rí la bá tún gbọ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé lórí kínní, ó kú wọ́ọ́rọ́wọ́ ni o, nínú kínní autopsy tó jáde, wọn ò ní nǹkan, wọ́n ní kò sí tó pa o. Iléeṣẹ́ ọlọ́pàá Àbújá wọ́n bu ọwọ́ lẹ́rán, wọ́n ń wò wọ́n pé ẹ máa forí bẹ́, àwọ̀ ọmọ ṣiṣẹ́ wa lọ. Wọ́n jọ ìwà yìí pé wọ́n fi nǹkan fọ́ Timothy Adégòkè lórí ni, gẹ́gẹ́ bí èyí tó lu tí ọ̀gá wa Alhaji Oríyọmí Hamzat sọ. Ẹ̀ẹ̀kejì ni wípé wọ́n péjọ pa Timothy Adégòkè, ó sì jáporó kúkú ni. Irú iṣẹ́ burúkú bẹ́ẹ̀ ń bá ń bẹ táwọn kan máa ń ṣe, tó pé èyí tí wọ́n bá fẹ́ lò wọ́n fara ní kí wọ́n bá lè gba tí wọ́n fẹ́ gbà lára rẹ̀. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ ìwádìí jọ wá pé wọ́n gba ẹ̀jẹ̀ lára rẹ̀, wọ́n sì yọ nǹkan lára rẹ̀. Ẹ rí i pé ẹ̀gbọ́n Timothy Adégòkè sọ yìí pé wọ́n fi ọ̀bẹ dúnyún àbúrò òun lọ́rùn. Alhaji Oríyọmí Hamzat sọ pé ká wo omi itan Timothy ní ọwọ́ ìsàlẹ̀ ní apá àlàáfíà, pé nǹkan kan sọnù ń bẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn rí, wọ́n sẹ̀mí, wọ́n fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá ó jáde, kí ẹjọ́ délé ẹjọ́, kọ́rọ̀ tó máa bú ramúramù. Nígbà tó rí bẹ́ẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá bá bẹ̀rẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìwádìí, wọ́n ń kó àwọn èèyàn, àwọn kan wọ́n mú wọn, wọ́n mú wọn, wọ́n ń sà wọ́n lọ́tùn lósì. Ṣùgbọ́n.
Nígbà tí gbogbo eléyìí ń lọ lọ́wọ́ la bá gbọ́ yí pé o ara àwọn pathology kọ́lẹ́ mọ́ pé tí Ramani Adégòkè Adédoyin tó gbà, wọ́n lọ mú èsì autopsy wọn, wọ́n lọ mú bá iléeṣẹ́ ọlọ́pàá pé èsì rèé. Nígbà iléeṣẹ́ ọlọ́pàá rí èsì dà, iléeṣẹ́ ọlọ́pàá gbà, wọ́n yẹ̀ wò, èsì dà, kíni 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 kí alẹ́lẹ́ ibo lẹ ti rí sí àjàrà búkà tẹ̀ ń gbé kí sẹ́ ẹ̀yà wèrè? Wọ́n dàlù wọ́n láyà pé sẹ́sì títí ń bẹ lọ́wọ́ tiwa pé abẹ́ ẹ̀yà wèrè eré lẹ́rù pàǹbá yín ṣe bí ẹ ṣe pè yín lẹ rí ìtẹ́ fẹ́ fi pé ká fi Ramani Adédoyin lẹ̀ rí kọ́ba àlè lọ mọ́ lọ́bì, kọ́ba àlè máa pe àwọn tí wọ́n máa pè pé wọ́n ti gba fóònù lọ́wọ́ rẹ̀ lábùjá báyìí, kò láǹfààní àti lè máa pè lẹ́yìn lọ́ọ̀yà rẹ̀. Wọ́n lè fún àwọn ẹbí rẹ̀ láàyè kí wọ́n kọ́ yọjú sí ọlọ́pàá, ó sì wà ń bẹ̀, wọ́n gbọ́gbọ́n tí wọ́n fẹ́ sọ. Kọ́ba àlè ráyè ńlá pápá bora àbí kọ́ba àlè náà lọ báwọn èèyàn pẹ̀ yín èèyàn mi, ẹ gbà mí lẹ́rùn kí n gbà yín lójó. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, àwọ̀ ọ̀gbá o. Èyí tí wọ́n fi ránṣẹ́ àwọn tó ṣe é ń là wá gbàgbọ́. Tẹ bá èyí tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀, kò rí bó ní ṣe ń rí. Ẹ rí wípé lọ́sẹ̀ tó lọ mo sọ wípé ó ṣeé ṣe o wípé kí àwọn onímọ̀ ní àgbáyé láti orílẹ̀-èdè Amẹ́ríkà àti Europe kí wọ́n wá sí Nàìjíríà, kí wọ́n wá tún autopsy ṣe fún Timothy Adégòkè tàbí ká gbé e travel. Ẹ sì rí i pé ọ̀rọ̀ aṣiwèrè ní máa ń yàtọ̀. Nǹkan kan náà ni Alhaji Oríyọmí Hamzat ti sọ, láì ṣe wípé èmi àti wọn mo pè wọ́n, mo bá wọn sọ̀rọ̀, torí pé àwọn tó ń pè wá láti ọ̀hún, pàápàá àwọn onímọ̀ lágbàáyé àti Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, bí ẹ ṣe ń pè wá wípé ọ̀rọ̀ yìí pé kájé wọn máa parọ́, wípé kódà irinṣẹ́ kan ń bẹ táwọn tó ń kó bọ̀ tó pé ẹni tí bá máa parọ́ yóò sọ fún yẹn ni. Mo sọ pé sí iléeṣẹ́ ọlọ́pàá tiwa náà ní irú irinṣẹ́ bá ní. Àmọ́ Alhaji Oríyọmí Hamzat wọ́n fi dá wa lójú lónìí wípé ọ̀rọ̀ yìí pé àgbòkú Timothy lọ fún àtún autopsy míì kò wáyé mọ́, torí pé iléeṣẹ́ ọlọ́pàá olúùlú wa Àbújá wọ́n ń ṣe dáadáa. Sẹ́wọ̀n pé tí ń bà wá lẹ́rù gbà náà ni pé ìfun rẹ̀ tilẹ̀ pọ̀ ní làwọn òfin lè rí kinní kan ṣe. Alhaji wa ni ṣe ọwọ́ ni wọ́n fi ní ká ẹ ṣe ni, èbí ni iṣẹ́ ni, èbí ni iṣẹ́ làwọ̀ òní làwọ̀ òṣèlè ṣe. Bí báwo ìbá sapààyàn, wọ́n ti pẹran rí ló, wọ́n ti kun ẹran rí lójú wa, wọ́n kun adìẹ. Èbí Christmas ní bọ̀, ọ̀pọ̀ á kun adìẹ, á kun ẹran náà. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ táwọn ò lè rí lẹ́yìn ọ̀rẹ́ làwọn mímọ̀ sọ fún wa pé autopsy gan orí ni wọ́n ti ń bẹ̀rẹ̀, wọ́n ó ṣe débi ọpọlọ. Wọ́n bá ti bá débi ọpọlọ, wọ́n ti mọ tó pa. Ẹ̀rí pé nìkan dẹ̀ pè wá, bàbá dáadáa yí pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí o, pé kódà ó ti wọ́n tún dáná sun òkú obìnrin kí wọ́n tó jù sódò, síbẹ̀ náà kọ́ wọ́n mọ irú ikú tó pa. Àbí àì máa rí àwọn kí lorúkọ ẹ̀, àì rí àwọn ọba Fáráò tó ṣe yí pé bí 1,000, 2,000, 3,000 ọdún 4,000 tí wọ́n sì ṣe autopsy fún wọn, tí wọ́n sì sọ irú ikú tó pa wọ́n. Ká tó wá sọ àwọn tó súnmọ́ bí ọdún 10 sẹ́yìn, ká tó wá sọ tí èsì ju oṣù kan lọ. Ròyìn pé ibi tọ́rọ̀ dé dúró ni wípé autopsy ti ń bẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ojúlówó ó yàtọ̀ sí ti àwọn tí Ramani Adédoyin gbéṣẹ́ fún tí wọ́n lọ ń ṣe autopsy fake. Bákan náà, lórí ọ̀rọ̀ pé wọ́n ń dúnkùkù wọ́n ń dúnkùkù ìdẹ́dúnkòkò dúnkùkù lájà, mo ti sọ fún yín, ejò kan ò ní rọrùn wèrè pé láyé kó dúró. Ẹ lọ ẹ wojú mi dáadáa, ọmọ mọ́tàlá lèmi, ìlú àfà mọ́tàlá, ìlú àfà. Àwa ẹ̀ bẹ̀rù, àwa ẹ̀ bẹ̀rù. Tíra tí wọ́n ń sà lóòjọ́ tí ń jẹ́ lóòjọ́ ń bẹ, ṣùgbọ́n àwọn bàbá tí wọ́n ń ṣe dáadáa mẹ́ bá béèrè á bẹ̀ lọ́hùn fún un. Bíbẹ̀ lọ́hùn náà la bẹ̀ lọ́hùn fún pé lélẹ́yìí tẹ́ ẹ ṣe tó bá yẹ pé gbogbo ẹ̀yìn tẹ́ ẹ pa Timothy Adégòkè ẹ̀ ní bọ́ńbẹ̀, ìrandíran yóò sì jẹ̀yà rẹ̀. Àfi tí ó bá sí Kùránì mọ́ lọ́yà kù, tí ó bá sáwọn ẹni Ọlọ́run mọ́ láyé lókù, àfi tí wọ́n bá kéwú túbà ní gbogbo ọjọ́ Jímọ̀ mọ́ lọ́yà kù, àfi táwọn èèyàn bá tàwáàfù Kàábà mọ́ lọ́yà kù. Tó bá ṣe pé ìlú ìkankan míì tọ́jú Ọlọ́run lọ, ẹ jẹ́ orí burúkú yà.
Ìjọba tí ń sọ ẹ ti ń halẹ̀, ẹ rí mi kí n ṣe kinní kan rí. Ẹ̀yin náà mọ̀, àwọn náà mọ̀ mọ́ta la wọ́n mọ̀. Ẹ wá rọ́ọ̀lù wá. Ẹ mọ̀ pé tí babaláwo bá kú, wọ́n máa ń dóògùn ẹ̀lú. Tá àáfàá bá kú, wọ́n èé da síra rẹ̀ nù, wọ́n èé dànù. Nínú ẹ̀ náà la tún gbọ́ yí pé wọ́n tún lọ àtáàkì ẹ̀gbọ́n Timothy Adégòkè nílùú Èrúwà ní ìjẹta, lálẹ́ ìjẹta, kó tó di pé àwọn Àmọ̀tẹ́kùn àti ọlọ́pàá yẹn ló dáàbò bò, torí lójú wọn ni wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ àti àwọn àwòrán, gbogbo nǹkan tí àwọn ọlọ́pàá ń rí tí wọ́n jọ sí ẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n Timothy Adégòkè ń bẹ lọ́wọ́ rẹ̀ ní wọ́n fi wòye pé táwọn bá mú àbáwọn bá kidnap rẹ̀, ọ̀rọ̀ dàrú. Ẹ ti gbàgbé pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹbí Timothy Adégòkè nìkan, ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ọ̀rọ̀ tí Senator Kọ́lá Balógun ti dá sí, ọ̀rọ̀ tí my honourable speaker Ògúndóyin tí wọ́n ti dá sí, ọ̀rọ̀ tí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń wo bí ṣe ń lọ, ọ̀rọ̀ tí gbogbo ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń wo bí ṣe ń lọ, ọ̀rọ̀ tí ó bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n ń wo bí ṣe ń lọ, ọ̀rọ̀ tí gbogbo àwọn lọ́balọ́ba Ìbàràpá àti gbogbo àwọn èèkàn nílẹ̀ Ìbàràpá tí wọ́n ń wo bí ṣe ń lọ. Ṣé ẹ wá rò pọ̀rọ̀ ẹ̀gbọ́n Timothy Adégòkè nìkan ni? Ọ̀rọ̀ gbogbo àgbáyé ni, ọ̀rọ̀ gbogbo àgbáyé ni. Torí náà, ká lè wo sẹ́ẹ̀bí bẹ́ẹ̀ ṣe àkàkáǹtì àwọn kan lẹ́ ń kọlu péèjì ìtàn Yorùbá, lẹ́ ń kọlu ti Alhaji Yomi Hamzat, síbẹ̀ náà ẹ tún ń lépa ẹ̀mí, ẹ ń lépa ẹ̀mí, ẹ lépa òdodo. Irọ́ ni máa ń kú, òdodo èé kú, òdodo èé kú. Torí pé tí irọ́ bá bo òdodo, tó bá yóò òdodo ó fojú hàn. Ẹ jẹ́ n fi ojú òpó lẹ̀ fún àwọn èèyàn tẹ́ bá fẹ́ pè. Òkè ẹ̀rọ tẹ́ fi pè mí náà ní +234 X023687432. Orí WhatsApp nìkan ni kẹ́ ẹ jẹ́ ká pè sí, ẹ jẹ́ ká pè sórí WhatsApp nìkan, ká lè fún àwọn míì tí wọ́n wà lọ́nà jíjìn ní ààyè láti pè. Ẹ jẹ́ n ti ẹ̀ pa local call yẹn. Bá pilẹ̀ pè sórí local call, kò lè wọlé, kò lè wọlé. Tàbá pè sórí local call, kò lè wọlé. Torí wípé ilẹ̀ Yorùbá, èmi àti ẹ iná ẹ̀ láàjọ ṣiṣẹ́ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Bó o ní ìpànìyàn, ìfèèyàn rúbọ, ìfèèyàn ṣètùtù, àṣà kọ́hún o, àṣà kọ́, kì í ṣàṣà re. Àṣà ni ká nífẹ̀ẹ́ ara ẹni, ká nífẹ̀ẹ́ bí ẹni, ká nífẹ̀ẹ́ ìlú ẹni. Ẹ bá ní ẹ lọ módìdí èèyàn wá, ẹ fi ṣètùtù, àṣà re kọ́hún, àṣà búnú, àṣà tọ́lọ́run ò lọ́wọ́ sínú. Ẹnìkan ti wà ní ojú òpó, ẹ jẹ́ n yọ kínní kó kabalẹ̀ ráyè gbọ́ra wa dáadáa. Ẹnìkan ti wà ní ojú òpó. Ẹ kú alẹ́ o. Ó ti rè, ó ti rè. Tí wọ́n bá lè rí wa pè padà, ó ti rè. Tí wọ́n bá lè rí wa pè padà. Àṣà wa, àṣà Yorùbá ẹni àṣà tí ń pè wá lọ síbi nǹkan dáadáa. Ẹ lọ mú yẹn fi ṣètùtù, ẹ lọ mú ẹ̀jẹ̀ èèyàn wá, ẹ lọ mú kinní kan wá. Àṣà kọ́hún, àṣà búnu, ìlànà èṣùnú, ìlànà búnu, kì í ṣe ìlànà re. Àṣà wa ní kí ìdàgbàsókè ọba lù, ká ṣiṣẹ́, ká lówó, ká lọ́rọ̀, ká lo ìmọ̀, ká lo ọpọlọ tọ́lọ́run fún wa. Àǹtá ń pè lásà nìyẹn. Ẹni tó bá ti yẹ lẹ́yìn èèyàn kì í ṣe àṣà. Lẹ́ẹ̀kan sí, òkè tó fi pè wá ní 08023687432 ilé fi pè wá.
Ìwọ ọ̀rẹ́ mi, gbé wò gbé ọkàn rẹ, owó kọ́kọ́ ojú. Gbé wò gbé ọkàn rẹ, owó kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀, bó mọ̀ bó mọ̀ o, kó lórí ìlú wọra rẹ̀.
Ẹnìkan ti wà ní ojú òpó, ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọ̀gbẹ́ni Larry Williams ló ń sọ̀rọ̀ láti ìlú Amẹ́ríkà.
Tó, ẹ bá wa dá sí ètò.
Yeah, first of all, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi fún iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, ọgbọ́n tọ́lọ́run fún yóò ní kú.
Àṣẹ o.
And ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ó bàyàn lẹ́rù, ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́.
But a nígbàgbọ́ pé pẹ̀lú ìgbésẹ̀ tẹ̀yìn àti Alhaji Oríyọmí gbé yìí, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ máa dẹ́kun. Àdé àtúnṣe dẹ̀ máa wà lágbára Ọlọ́run. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tó wà láwùjá, wọ́n ṣe iṣẹ́ takuntakun according to what you guys said. A dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run dẹ̀ lè jẹ́ kí wọ́n gbàbọ̀dẹ̀.
Àmín.
So àmọ̀ràn mi fún àwọn tó ń gbé fake news ni pé this is not about fake news. Àṣírí ti tú. Àdúrà ìdágbà ni pé kọ́lọ́n jọ ká rí ìdájọ́ òdodo, káṣírí tú, kọ́lọ́n fi ojú àṣebí wọn. Dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí ìdájọ́ òdodo. Ọlọ́run á dẹ̀ tẹ̀yìn náà lẹ́yìn. Ilé àtọ̀nà yín ò ní dàrú lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣeun gan fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o. Ẹ bá wa kí àwọn ọ̀gbẹ́ni ọ̀gá Oríyọmí o.
Wọ́n á gbọ́.
God bless you, sir.
Ẹ ṣé pọ̀.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Ẹ rí i pé gbogbo èèyàn tó bá jẹ́ èèyàn tó sì gbà pọ́jọ́ kan ń bẹ tó wọ́n pàdé Ọlọ́run, yóò mú sẹ́ẹ̀rẹ́, yóò wá sẹ́ẹ̀rẹ́ ní ṣíṣe. Tá bá lọ wo ìparí Suratu Kaf, Quran chapter 18, mo rò pé 110 kọ́ ni ó parí sí. Ẹ kàn já lọ kà á. Tọ́lọ́ ń sọ náà nígbà ẹ bá mọ̀ pé wọ́n pàdé mi lọ́jọ́ kan, ọjọ́ gbèǹde àlèkè àmọ́ múra ṣiṣẹ́ rí ní ṣíṣe ó tán. Bàtà wọn mọ̀ pé ò ní pàdé Ọlọ́run, tó gbà pé kò sí Ọlọ́run, kò sọ́jọ́ gbèǹde àlèkè àmọ́, máa ṣe lọ báwọn àwọn tí ò tẹ́ ẹ ṣe ṣe náà ní kí wọ́n náà máa ṣe àtẹ́mẹ̀wá wọn, máa ṣe lọ. Ṣùgbọ́n Ọlọ́run ọba ń bẹ ẹni torí pé ilẹ̀ Yorùbá ọ̀dọ̀wọ́ èmi àti ẹ. So gbogbo bí ẹ ṣe ń ṣe tẹ́ ń dí wa lọ́wọ́ lórí Facebook wa, tó pé tá a bá ń ṣe program ní báyìí, àwọn èèyàn bíi 500, 800 yóò ti máa wò ó. Agídí ló fi wọ 200. Sẹ́yìn wa ní pé kí ẹ kódodo ọ̀rọ̀ ọmọ jáde. Mi ò ní kódodo ọ̀rọ̀ ọmọ jáde. Mi ò ní kódodo ọ̀rọ̀ ọmọ jáde. Ẹ kú alẹ́ o.
Hello.
Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́, kú ètò. Adébámidélé láti Amẹ́ríkà.
Tó ẹ bá wa dá sétò.
Ẹ rí i pé ẹ̀kọ́ tí ń sojú múmu, Ọlọ́run ó sì fojú àṣebi, Ọlọ́run ó fojú àṣebi hàn.
Àmín.
Ẹ rí i pé gbogbo bí àwọn amòfin wa ti ń gbé, mo fi ẹ̀rìn ìyún àwọn agbófinró wa, bẹ́ẹ̀ ni àwọn oníbàjẹ́ ènìyàn lọ́ọ̀yà wọn làwọn náà ń gbé gbèsè láti rí i pé gbogbo ọ̀rọ̀ wọn dojú rẹ̀ rú, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn.
Àṣẹ.
Ọlọ́run ò sì ní fi gbadé Adégòkè, Ọlọ́run ò ní fi lé wọn lọ́wọ́, torí wọ́n mọ̀ wípé táwọn bá ti lè pa àbí wọ́n bá jí gbé, ẹjọ́ pin.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bo òkè ju gbogbo wa lọ. Ẹ rí i pé onímùtúmùtẹ̀ ni àwọn èèyàn yìí. Ẹ wo bí wọ́n ṣe ohun gbogbo ète yẹn, wọ́n ti rò wípé gbogbo iṣẹ́ yẹn ti ṣe. Bẹ́ẹ̀ I mean, mattress tó fi sùn, wọ́n ti dáná sun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rò pàṣírí èèyàn ò ti bò. Ṣùgbọ́n ọba òkè tí èso onímọ̀ náà fìkì, ó tún tàṣírí wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó túbọ̀ máa tú wọn láṣìírí. Ilẹ̀ Yorùbá ó sì tòrò bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tí wọ́n lówó ẹ̀jẹ̀ làwọn ọmọ náà, Ọlọ́run máa tú wọn láṣìírí. Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé pọ̀. Ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́, ti wọlé o. Ẹ kú alẹ́ o. Ìgbà wọn pè, ìgbà wọn pè padà. Kò sí nǹkan míì tá à ń pariwo. Ilẹ̀ Yorùbá, àṣà ń bẹ. Àṣà ìní ká ṣe ọ̀ṣọ́. Àlùkùránì tèmi gbàgbọ́ gẹ́gẹ́ bí Mùsùlùmí. Nígbà Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀wù, Ọlọ́run ní pé ó fi ó lò ó ní ọ̀ṣọ́, ó mú wá ní ríhù yẹ́yẹ́. Ọlọ́run ní ká fi ká lo aṣọ, ká fi ṣe ọ̀ṣọ́, ká má rìn hòhò. Ọlọ́run wá ní ìtọ́ dáa jù náà ni pé líbásù takuwa, aṣọ ìbẹ̀rù Ọlọ́run ní ká wọ̀. Ọlọ́run fẹ́ ká ṣọ̀ṣọ́, ìlẹ̀kẹ̀ lílò ọ̀ṣọ́ ni, ká lò sọ́wọ́, ká lo òrùka, ká lo ago, ká lo yẹrí etí, kóbìnrin ó lo tọrùn, ẹ̀gbà ọrùn, kó lo tọwọ́, ọ̀ṣọ́ ni. Kì í ṣe ẹbọ kan. Gbogbo tí ọ̀dà àwa náà mọ̀ tọ́lọ́run ò fẹ́ káwa náà ó gbé jùlẹ̀. Ẹ kú alẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Ọbáfẹ́ràn láti
Láti
Àbújá.
Láti Àbújá. Ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn ni Sòróyè Ilé-Ifẹ̀ wà.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lètò.
Agbára Ọlọ́run, ilé àtọ̀nà yóò ní dàrú o.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe é, bẹ́ẹ̀ fi ń tò ó, tọ́lọ́run ọba fi jẹ́ kó ń tò, Ọlọ́run ò ní dalé àtọ̀nà yín rú.
Àṣẹ o.
Ṣẹ̀rí ìṣẹ̀lẹ̀ yìí ó ṣe wá bákan, orí bákan lára wa, ṣùgbọ́n kò sí ìjọba fẹ́ ṣe. Ṣùgbọ́n a mọ̀ pé lágbára Ọlọ́run a máa rí ìdájọ́ òdodo gbà ní àṣẹ Ọlọ́run Elédùmarè.
Lágbára Ọlọ́run.
Ṣé gan ni sà o?
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹ̀yin tí wọ́n sì gbéṣẹ́ fún náà tẹ́ ń dààmú ojú òpó ìtàn Yorùbá, ẹ múra sí i. Tẹ́ ń dààmú ojú òpó ìtàn Yorùbá, péèjì wa àti timeline wa méjì sí mẹ́ta iná ni ẹ ti kọlù. Ẹ múra sí i. Ṣùgbọ́n mo mọ̀ yí pé Ọlọ́run ọba lọ́bẹ̀ ẹ̀san, Ọlọ́run lọ́bẹ̀ ẹ̀san tí sì ń san èèyàn lẹ́san. Gbogbo tèmi náà ń ṣe ní gbangba ó yé mi, èyí tí mò ń ṣe ń kọ̀rọ̀ ó yé mi. Èmi máa ń wí kinní kan yí pé tí n bá ní nǹkan kan míì tó yàtọ̀ sí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. Ìbọ́jọ́ kan ń bọ̀ tí wọ́n ní ẹ yí bí omi ò tí ì dé bẹ́ẹ̀ wọn. Ìjọ tí wọ́n bá gbẹ́lẹ̀, tí wọ́n bá kì mí bọnú ilẹ̀, tó bá kù mí tó kù wà mí, ọ̀tán ọ̀tán. Ṣùgbọ́n ẹ bá mọ̀ pé Ọlọ́run ọba ń bẹ, bẹ́ẹ̀ dá so tíà tó so ń dè tó so ìfúnpá yóò fàyè lẹ̀ ńjọ́ kan ni. Tí gbogbo àwọn èèyàn tó wà l'Amẹ́ríkà ògo wọn ṣe tán fi dé gbogbo ibi tí wọ́n dé. Kọ́kọ́ nígbàgbọ́ nú Ọlọ́run, kò sì sí tí ń ṣe ẹ̀dùwọ́ láyé tí ò sí ẹnìkan. Kò sí tí ń ṣe ọ́ láyé tí ò sí ẹnìkan. Tẹ́ bá nìkan kan mú yàn, wọ́n rí èèyàn 1,000 tí irú ẹ̀ mú lọ́wọ́lọ́wọ́. Ní ká sí dáadáa. Òǹkẹ̀rọ tẹ́ fi pè, òǹkẹ̀rọ tẹ́ fi pè náà ní 08023687432 lòǹkẹ̀rọ tẹ́ fi pè. Lẹ́ẹ̀kan sí 08023687432 ńlẹ́ fi pè wá. Ojúṣe gbogbo wa ní o gbọ́mọ Yorùbá kájọ gbógun ti ìwà ìbàjẹ́, ìwà ọ̀daràn kílẹ̀ Yorùbá bá lè
Ìjòyè wòrà rẹ̀ wò, ẹ wò, ẹ máa wò kedere, ẹ wọnú ọkàn o, torí ọkàn ni mo pè bó mọ́ bó mọ́ o. Kádájọ́ wòrà rẹ̀, ká mòfin wòrà rẹ̀.
Bákan náà, àwa tí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti blogger ní o, ẹ jẹ́ ká ṣọ́ra, àti akọ̀ròyìn, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ mẹ́jà torí n tá a fẹ́ jẹ ká má ba n tá a jẹ jẹ́. Ẹ máa ń fún yín lówó, ẹ mọ irú owó tẹ́ gbà. Kì í ṣe irú nǹkan báyìí ẹni kí wọ́n wá ní ká wá máa sọ̀rọ̀, àbí torí pé à ń wá iyì, àbí wọ́n fún wa lówó kan. Kò sẹ́ni tó bá gba irú owó bẹ́ẹ̀ o. Èyí gbowó ẹkún o, kọ́mọ̀sùn ẹkún kan ayé rẹ̀ o, kọ́mọ̀sùn ẹkún kan ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dàn wò lánàá àwọn dà, àwọn tó dàn wò lánàá àwọn dà. Gbogbo àwọn tí wọ́n ń kọrin eré kí oníṣẹ́ ibi, ẹ wo tó gbẹ̀yìn wọn. Tẹ bá rẹ́ lòmíì tó ṣiṣẹ́ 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 tó wá dọjọ́ alẹ́ tí wọ́n wá ẹsẹ̀ tó wá ń gba báárà fún, ẹ fura sí i, ẹ fura sí i, ẹ fura. Tó gbé ń bò ṣiṣẹ́ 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 gbọ̀ wá dọjọ́ alẹ́ ó sì bímọ tí wọ́n ń gba báárà fún kẹ́yìn, ẹ fura sí tí wọ́n ń ráre tí wọ́n ń pariwo ìnira yìí pọ̀, ẹ fura, ẹ fura. Ọlọ́run ìsọba àkà, Ọlọ́run ìrásẹ̀ èèyàn láre. Kìí ṣe tuntun ní kéèyàn dojú ogbó, kéèyàn ó ṣe àìsàn ọlọ́jọ́. Ìgbà tí wọ́n wá ń rú kí wọ́n wá ń gba báárà fún tẹ́bí ọ̀yá sí tárọ̀ ọ̀yá sí, agbára àwọn ọ̀ka o, ẹ fura, ẹ fura sí i. Torí pé Ọlọ́run ọbẹ̀ ọbẹ̀ ẹ̀san ni. Ó bá wù yín ẹ jábọ́, ó bá wù yín ẹ má jáwọ́, ẹ jáwọ́ o ló lè pé yín, ẹ sì fi lè rọ́lọ́ ọba pàdé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ já máa fi ojú sọ́nà sí tí iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde ní ti gbogbogbò nípa ti autopsy ikú Timothy Adégòkè, ká sì máa wo bí wọ́n ṣe ìgbẹ́jọ́ ó ṣe bẹ̀rẹ̀. Èyí tó wu ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàwọn ẹ̀sìn ń pariwo káàkiri àgbáyé pé ìgbẹ́jọ́ gbangba làṣà ń ta.
Ni làwọn fẹ́, àwọn ò fẹ́ alátìlẹ̀kùn máa ń rí ṣe kí wọ́n ṣe kí gbogbo ayé ọmọ wò ó. Tí wọ́n bá fẹ́ ṣe ìgbẹ́jọ́ yìí, kí gbogbo ayé ọmọ rí i, gbogbo àwọn tá a fẹ̀sùn kàn kún kálukú ọmọ ro tiẹ̀. Kò sí tó burú bẹ́ẹ̀ nígbà téèyàn bá ní ẹbọ nínú kọ́ńbọ́ọ̀dù, kó kálukú ọmọ rojọ́, àti gbogbo àwọn ọmọ tí wọ́n ti mú tẹ́lẹ̀ àtàwọn táwọn ọlọ́pàá tó ẹsẹ̀ mú, kó kálukú wọn máa rojọ́ kí gbogbo ìlú ó sì mọ̀ rí pé tó ẹjọ́ tí wọ́n ń rò ní ẹ ṣe. Ẹ jẹ́ ká lọ máa fi ẹ̀gbẹ́ lélẹ̀. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ lọ́balọ́ba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo òjòyè ilẹ̀ Yorùbá. Tí ó bá túbà, tí ó bá túṣẹ, ẹ̀jẹ̀ á jáwọ́ nínú iṣẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe náà. Wọ́n fẹ́ jọba, afẹ́ ṣètùtù ìlú, odidi èèyàn lálọ́, ẹ̀jẹ̀ èèyàn lẹ́lò fọmọ tiẹ̀ náà lẹ̀ kí wọ́n lo ẹ̀jẹ̀ tìyẹ́ ẹ̀, kí wọ́n lo tiẹ̀, kí wọ́n lo ti bàbá rẹ̀. Èyí bí ẹ sì ń sọ fún náà, ẹ mọ̀ pé kò sínú àṣà àti ìlànà ilẹ̀ Yorùbá. Ẹ́mbáàsì lọ́wọ́ àkọ́ jáde wá ẹ̀wọ̀n sótẹ̀lé jáde ní kẹ́kẹ́ àwọn àfihàn rúbọ, ó bà pé èpè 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 gbogbo òlù ní ọ̀pá òun. Ẹ ṣe gan, ó dàárọ̀.